Ń gbóná síbẹ̀.
Ẹ òróró tí mo fún yẹn, ǹjẹ́ ẹ ń lò báyìí?
Mo ń lò.
Ẹ ń fi pa lára?
Mo ń fi pa lára.
Ẹ ń fún díẹ̀ díẹ̀?
Mo ń fi mu.
Ẹ àwọn sáàmù tí mo ní kẹ́ máa kà.
Mo ń kà dáadáa.
Ọlọ́run á pẹ̀lú yín.
Àmín Jésù.
Ẹ má bẹ̀rù, ṣé ti gbọ́?
Bẹ́ẹ̀.
Àdúrà yìí á gbà.
Àmín sà.
Bíbélì wí pé àlàáfíà mi ni mo fi fún yín, kì í ṣe bí ayé ti ń fún ni. Ọmọ yẹn, Ọlọ́run á fún lálàáfíà.
Àmín Jésù.
Àti wípé ìní Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwé Sáàmù láti kà á bẹ́ẹ̀ pé ọmọ ní ìní Olúwa, bí ọ̀fà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni ọmọ ìgbà èwe rẹ̀. So ẹ fọkàn balẹ̀. Nǹkan kan ò lè ṣe ọmọ yẹn, ìwà láàyè rẹ̀ yóò dájú.
Àmín Jésù.
Yóò sì ṣe rere.
Àmín.
Ẹ daddy yín kọ́?
Ó wà.
Ẹ bá ń kí wọn. Ẹ lẹ́yà méjì, yóò dára fún yín. Àdúrà yẹn á gbà. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ọlọ́run á bùkún yín. Ẹ lẹ so ìyá àbúrò, mo yọ̀ǹda yín, ṣe ti gbọ́? Yóò dára fún yín. So ẹ má pẹ́ kẹ́ tó yọjú sí mi. Ẹ lẹ́ ìyá àbúrò, yóò dára fún yín. Bíbélì wípé èmi ò mú ọ lọ sí ipò ìlóyún, èmi ó sì mú ọ wá sí ipò ìrọbí ní àlàáfíà. Ìlérí náà á ṣẹ. Ẹ má gbàdúrà dáadáa gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fi hàn mí. Ọmọ inú yẹn, ọmọ ológo ni o, ọmọ ológo ni. Ayé sì kún fún ibùgbé ìkà. Ìdí nìyẹn tó fi yẹ pé kéèyàn súnmọ́ àdúrà, kó súnmọ́ Ọlọ́run dáadáa. Ayé kún fún ibùgbé ìkà. Àwọn kan wà ní ayé náà ló jẹ́ pé arógo síwájú ológo ni wọ́n. Ìdí nìyẹn tẹ́ fi rí wípé ọ̀pọ̀ á dé inú ayé, á lù ú, kò ní dún, á sa gbogbo ipá, kò ní rí ògo lò. Nígbà tí àwọn orógo síwájú ológo ti rí, wọ́n já ògo yẹn gbà. Wọn ò ní já ògo ọmọ yẹn gbà o. Ẹ súnmọ́ àdúrà dáadáa. Nípa ìrànlọ́wọ́ àdúrà àwọn òbí, nígbà tó ọmọ bá ti wà nínú oyún bẹ́ẹ̀, nígbà yẹn ni pé àwọn arógo síwájú ológo yẹn, wọn kì í ní ipa lórí ọmọ, wọn ò ní nípa lórí yẹn. Ẹ ń gbàdúrà dáadáa kẹ́ ẹ tó sùn. Ẹ sì ń lọ sí pàdé aláboyún dáadáa. Mi ì rí nípàdé tó kọjá.
Ó rẹ̀ mí.
Ooo, ọkà mi ládé o. Torí Ọlọ́run fún wa ní àwọn ìtọ́ni kan àti àwọn ìgbésẹ̀ kan. A gba àwọn àdúrà kan sínú omi, a lo àwọn òróró kan fún àwọn aláboyún yẹn, ó sì kúnú àwọn òróró yẹn tí máa lò fún yín kẹ́ ẹ tó lọ. Lórúkọ Jésù, láyọ̀ lẹ́ẹ̀bí ọmọ yẹn. Ẹ jẹ́ kí n mú òróró yẹn kí n lo ti ọ̀dọ̀ yín fún yín. Yóò dára fún yín. God bless you.
Ọ̀yẹ̀kú ọ̀yẹ̀kú yẹkú lórí mi, adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ń tọ̀hún bọ̀ wá láyé. Wọ́n ní kó mẹ́wẹ́ dúdú ṣàwọlé alára, wọ́n ní ká má kùtọ̀ bọ̀ lọ́jọ́ ká fi bọ̀ pẹ̀lẹ́, wọ́n wá ní ká mọ́ màlúù tẹ̀yìn ẹgbàgbà ká fi bá wọn ìyá. Adífá aṣètùtù arúbọ bẹ́ẹ̀dẹ́lẹ́bọ̀ òfin bẹ́ẹ̀dẹ́lẹ́bọ̀ òde gbà ẹbọ yóò fin o. Ètò yìí kò gbà. Ohun tí bá fi yé mi wípé ó ní ẹni tó gbé ẹbọ yẹn kì í ṣe àkọ́bí yín.
Bàbá, àbí torí pé ó jẹ́ pọ́mọ tèmi ló gbé tẹ́lẹ̀ ni, torí pé ìyáálé mi ló bá kọ bí o.
Babaláwo, lóòótọ́ àkọ́bí lọmọ mi, obìnrin dẹ̀ ni, ṣóbìnrin lè gbé ni?
Àfi kí n bi Ifá léèrè.
Ẹ bá wa bi Ifá léèrè.
Ifá ló lè sọ̀rọ̀ ohun tó ń bẹ nínú ìka Ọ̀rúnmìlà jànà. Iwájú Ifá ọgbọ́, ẹ̀yìn Ifá ọgbọ́. Olùmílọ́tún ọlọ́kan ló sìn àyín Ifá ìta gbangba òde ọ̀run ilẹ̀ ọ̀gẹ́ àfọkọ́yẹyí òye ẹ̀ la ti ń da òye ẹ̀ la ti ń pè ọ̀ya Ọ̀rúnmìlà làwọn mi lè bàtà ké ló tù fẹ̀. A odù tó jáde olóhùn kan ṣo la gbẹ́ńkè, ohun kan ṣo la lùkọ́ ń fọhùn tiẹ̀, odídẹrẹ́ nìkan ló ké tiẹ̀ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà. Òun ló dífá fún Ọ̀rúnmìlà tó wí pé ó ní bí mo bá dé máa dé sílé Olúwo, bí mo bá yà máa yà lọ́dẹ̀dẹ̀ Olùgbọ̀nà, ọ̀dẹ̀dẹ̀ Olùgbọ̀nà tí mo ya sínú jẹ́ ń délé Olúwo. Òun ló dífá fẹ́dùn tí tòun bọ̀ wálé ayé. Ee, ẹ̀dùn dé ẹ̀dùn àlàwò yìí, ẹ̀dùn màmá dé ẹ̀dùn àlàwò yìí, iṣẹ́ tẹ̀rán mọ̀lẹ̀ ó dé o. Ohun kan ṣo la gbé tèmi ń ké, ohun kan ṣo la lùkò ń fọhùn, odídẹrẹ́ nìkan ló ń ké tiẹ̀ ní mẹ̀yà mẹ̀yà. Ohun kan náà ní fàmí sì ń sọ. Ó lé ọkùnrin yẹn gangan ni làkọ́bí wọn kò dẹ̀ sí nínú ilé yìí. Ó dìgbà tó ọkùnrin yẹn bá wọnú ilé wa ká ọkọ yín kó tó lè yá o.
Tàlàbí ń gbọ́ ṣó lọ́mọ ń ta ni.
Mi ò ná mọ́ mi ta, òun náà ni àkọ́bí mi, òun làkọ́bí mi lọ́kùnrin, òun ò tún náà àkọ́bí mi ní gbogbo.
Baálé mi, ẹ jẹ́wọ́, ẹ ronú.
Ó jẹ́ yà tètè jẹ́wọ́, Ifá ló ń sọ̀rọ̀, àwa kọ́ là ń sọ̀rọ̀ o. Inú kó kú inú kó gbé láyé wo ló pẹ́ ẹnu méjèèjì.
Ẹ má jẹ́ kó òun lọ́mọ kan.
Ó jẹ́ yà tètè jẹ́wọ́.
Babaláwo, Wọn ò ná ọmọ kankan ta ò, ṣàánú mi ò, má jẹ́ n kú báyìí o.
Àánú yín ń ṣe mí, baálé mi, ẹ má yà jẹ́wọ́.
Ẹ tẹ baálé yín nínú. Ifá ń relé ilé olókun ọ̀sọ̀ dayọ̀, ẹlẹ́rìí pín atóyè ẹni tó sùn ọ̀ ṣe. Ifá ń relé. Ọ̀rúnmìlà ń relé ilé ọlọ́sà adífá fún babaláwo tó tẹ̀ dé bàbá tó ń fojoojúmọ́ dífá kiri. Ẹ tẹ bàbá yín nínú o.
Kẹ́mi ẹlẹ́gùn fún wa bí.
Ẹ tẹ bàbá yín nínú o. Èmi ń relé o.
Babaláwo dákun gbà mí o, má jẹ́ n kú.
Kí babaláwo gbà ọ́ ìgbà tó jẹ́wọ́.
Baálé mi, ẹ̀ tí ì sọ tẹnu yín, ẹ ì sọ tẹnu yín.
Fílẹ̀, yóò sọ tẹnu rẹ̀, inú kó kú, inú kó má kú, kó pẹnu méjèèjì.
Aya mi Àwẹ̀lé, tí n bá ti rí ọ báyìí, nífẹ̀ẹ́ rẹ̀ máa ń dá mi lọ́rùn. Tíná bá ń jó, tójò bá ń rọ̀ kíkan kíkan, tí mi ò bá sásàlà fẹ́mi ara mi, ájó ní nǹkan tí mo fẹ́ mú bẹ̀ ni.
Kí ni o fẹ́ mú?
Ìfẹ́ mi rẹ Àwẹ̀lé ni.
Ṣé kìí ṣe ó ń tàn mí ni?
Títàn bíi ti báwo?
Mo fẹ́ sọ nǹkan fún ọ.
Mò ń gbọ́.
Mo ti fẹ́ra kù.
Fẹ́ra kù bíi ti báwo? Oyún bíi ti báwo? A jọ sọ̀rọ̀ oyún o.
Òkété ẹ gbàgbé ìbòsí, ó dégbà alátẹ̀tán, ọwọ́ akáwọ́ mórí. Báwo la wá fẹ́ ṣe rí ọmọ náà?
Àwo.
Àwo ń jẹ́.
Àbí kò dìde kó gbà mí o. Tá a bá délùú ayé pé.
Ìlú ayé pé.
Àmọ́ bá a ṣe máa rí ìlú ayé pé ni ọmọ ìyá elépo ní ìlú ayé pé.
Kí ló kọ ọmọ òun ti ń jẹ́?
Àwẹ̀lé, Àwẹ̀lé.
Àwẹ̀lé ọmọ ìyá elépo.
Àwo, ṣàánú mi o, má jẹ́ n kú báyìí.
Ọ̀rúnmìlà tọ́ wa sọ́nà bí a ṣe máa rìn. Àwẹ̀lé ọmọ ìyá elépo nílùú ayé pé, nílùú ayé pé. Ifá tọ́ wa sọ́nà, èmi á wá lọ, màá dẹ̀ ṣiṣẹ́ nípa rẹ̀ kí Ifá kó fún wa ṣe. Ǹlẹ́ o ọmọ mi, dákun wá. Dákun ọmọ mi.
Ẹ̀rọ bàbá, ṣé ò sí o?
Kò sí nǹkan ọmọ mi, ìlú ayé pé mò ń lọ.
Ẹ ṣìnà bàbá, ìlú ayé pé náà lẹ wà yìí.
Ifá olókun mà ṣe o. Ifá olókun aṣọ dayọ̀. Ẹlẹ́rìí pin ató ẹni tó sàn ṣe. O ṣé o tó gbé mi débi tí mò ń lọ. Ẹnìkan mo bè níbẹ̀ ọmọ mi.
Ta ni?
Àwẹ̀lé.
Iṣẹ́ kí ló ń ṣe torí àwẹ̀lé pọ̀ nílùú wa yìí?
Àwẹ̀lé elépo, epo náà ló ń tà.
Mo ti mọ̀, ẹ má làágùn jìnnà. Ìyá Kọ́ládé ni.
Ìyá Kọ́ládé, o ti gbà á. Ṣé o lè mú mi débẹ̀?
Ah, mi ní lè mú yín lọ bàbá, ṣùgbọ́n ẹ wo ọ̀nà tí mò ń gbà bọ̀ yìí, òun lẹ máa gbà. Tẹ bá ti ń lọ ilé ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin yẹn, ẹ máa ti garawa epo wájú ilé wọn báyìí, ilé wọn nìyẹn.
Dákun ọmọ mi, ó ṣe fẹsẹ̀ kan mú mi débẹ̀, ọmọ pàjèjì nìyí nílùú yìí.
Ah, ìyá mi rán mi iṣẹ́, wọ́n ní mi gbọ́dọ̀ pẹ́.
Dákun torí tọlọ́run, ọmọ àtijú wọ náà, jọ mú mi débẹ̀. Ọmọ àtijú wọ náà.
Ẹ káàsán lé o, ìyá wa. Kókókó, ìyá wa. Ẹ káàsán ìyá wa.
Àṣàbí, bóò ni?
Dáadáa ni ìyá. Bàbá yìí mo pàdé lọ́nà odò. Wọn láwọn béèrè yín, mo ní kí n mú wọn wá síbí. Tọ́, mi ní lè dúró pẹ́. Ìyá mi rán mi iṣẹ́, wọ́n ní mi gbọ́dọ̀ pẹ́. Mo rí yín náà, ìyá wa.
Ṣé o sí o? Ó má bàa sí ní ìyá wa. Àtìlú Àjáwọ́gbà ni mo ti ń bọ̀.
Ìlú Àjáwọ́gbà.
Ǹjẹ́ ẹ mọ Tàlàbí?
Tàlàbí? Mo mọ̀, ọkọ àárọ̀ mi ni.
A dá fún ìyá wa. Ọmọ tẹ́ bí fún ń kọ́?
Mi ò bímọ fún Tàlàbí nítorí gbà tó fún mi lóyún kò gbóyún yẹn lọ́wọ́ mi, mo ti bà oyún jẹ́ tipẹ́tipẹ́.
Ìyá wa, wọ́n ní pé tá a bá ní pé ká díjú kẹ́ni burúkú kó kọjá, títí ẹni eré á fi kọjá ànímọ́. Ìyá wa.
Mo jìyà nítorí pé ìgbà tí mo lóyún fún Tàlàbí kò gbóyún ọ̀hún lọ́wọ́ mi. Ayé mi, mo lóyún, Tàlàbí ò gbóyún lọ́wọ́ mi. Báà ni mò ń lọ ni mò ń bọ̀. Ah, ó tiẹ̀ ti sú mi. Ẹ jẹ́ n wá ibìkan fìdí lé.
Ṣàánú mi.
Màmá, ẹ má sọ̀rọ̀ òdì sára yín. Ọmọ tó ń bẹ́nu yìí, ọmọ ológo ni. Ẹ ò gbọ́dọ̀ ṣẹ́ ẹ, ẹ padà jèrè ẹ̀.
Ó lágbára o. Elédùmarè ò ní fìyà jẹ ọ́. Ní ju gbogbo ẹ̀ lọ sórí wàá yọ̀ǹda ọmọ yẹn fún mi kó lọ ṣe ohun tó yẹ kó ṣe. Bẹ́ẹ̀ ti ṣe pé ó yọ̀ǹda ọmọ yẹn fún wa, Tàlàbí ò lè gbádùn kí ọkọ ẹ Tàlàbí kó má bàa ṣaláìsí tó yẹ pé tó bá ti lè kú ọ̀hún ẹlẹ́ṣẹ̀ yẹn wà.
Bàbá, nǹkan tẹ́ ẹ sọ ni mo ti ní Kọ́ládé kò ní fojú kan Tàlàbí títí ó fi kú. Àmọ́ nísìn máa yọ̀ǹda ẹ̀ fún yín. Ìlú bo lẹ láò ti wá gan-an?
Ìlú Àjọwọ́gbà mo ti wà.
Ìlú Àjọwọ́gbà.
Bẹ́ẹ̀ ni.
Ọjà a máa kàn ẹ́ láà bó bá di ọ̀túnla.
Ẹ máa kàn mí lára. Bójú bá yẹjú nìyẹn o, kóhùn kó má yẹ̀. Ifá gbé ọ, olókun asọ̀dayọ̀.
Olórí.
Kábíyèsí o.
Kò rún ni, kò rún ni, ó ń dòyìn ká ni. Díṣẹ́wà, kí ló dé tí o mọ̀kàn wá látijọ́ yìí?
Kábíyèsí olúwa mi, mo kú ń bá Adéṣẹwà sọ, mò ń pè ń kọ̀kọ̀, mò ń pè ń bàbá. Adéṣẹwà ò máa fún mi létí kan. Tẹ́sí wá sọ yìí, òun náà ló wà ń kalẹ̀ yìí. Ẹnu oníkànlá ti ń gbọ́ pọ̀n. Bẹ́ẹ̀ nìkan ò máa ọbí alára. Ń bẹ́ ń kalẹ̀, kábíyèsí olúwa mi.
Díṣẹ́wà.
Kábíyèsí olúwa mi. Àkàìmọye ẹja ló ń ṣeré ní búdò. Ṣùgbọ́n kábíyèsí, kò tí ì sí tó wù mí láti pàjẹ́.
Ní gbogbo ìlú yìí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kábíyèsí, ọmọ ọlọ́lá ni mí, ẹ má bùkún mi kù láàrin ìlú. Ẹ wò ó, kábíyèsí, tí ẹ bá ń sọ abẹ̀bẹ̀ mi sókè ní ìgbàgbà, ibi pẹlẹbẹ ni ó máa fi lélẹ̀ kábíyèsí. Ẹ wò ó, ẹ ṣe sùúrù fún mi bàbá mi. Kábíyèsí, ẹ ṣe sùúrù fún mi. Mo mọ̀ pé apẹ́ kó tó jẹun mi kò ní jẹ̀bàjẹ́. Ṣé ẹ rí èso mi tó so lókè tí ò tí ì pọ́n yìí, tó bá yá, á so dídùn tí gbogbo ẹnu á jẹ ń bẹ̀ kábíyèsí.
Olórí, mo fẹ́ kó o bá ọmọ ẹ sọ̀rọ̀ níbi tí màmá ti ń bá ọmọ sọ̀rọ̀ tí ń ti ń gbọ́.
Kábíyèsí, ẹ ṣé. Ní òkú bá a sọ, kélédùá jẹ́ ó gbọ́.
Akọ́dà.
Ó kábíyèsí. Wàá lọ bá mi pe Adífálà, wàá bá mi láàfin mi báyìí. A fẹ́ ṣe ọdún ìlú yìí, àwọn olóyè sì ń fẹ́ èsì láti ẹnu mi kí n lè mọ nǹkan tí ń fún wọn lésì, bá mi pè wá.
Ó kábíyèsí.
Oyèlákin.
Bá mi.
Ọ̀rọ̀ tó ń bá mi sọ yìí, ṣé lóòótọ́ ló sọ pé o pe Adéṣẹwà kò dá ọ lóhùn?
Lóòótọ́ ni bá mi. Iṣẹ́ mọ̀ pé kò sí nǹkan tí n bá ṣe láyé yìí tí n ò ní sọ fún yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ wá rí gbogbo ìgbà tí mo bá ń bá Adéṣẹwà sọ̀rọ̀, n kò wù mí kí n fún sí aya lọ́ọ̀dẹ mi. Adéṣẹwà ń ṣe sí mi bíi pé bóyá ọmọ tálákà àbọ̀mọ aláìní, ọmọ akọ̀rùnrìnwá kan ni mí láàrin ìlú. Ẹ wo bó bá Adéṣẹwà ṣe ń ṣe sí mi bí ìgbéraga ló ń rí sí mi.
Ọ̀dà náà, Oyèlákin, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Ṣé lóòótọ́ ló ń wù ọ́ láti fi Adéṣẹwà fi ṣaya rẹ?
Bẹ́ẹ̀ ni bá mi. Ẹ wò, tí kò bá wù mí, n ò ní sọ fún yín. Ó wù mí láti fa Adéṣẹwà sí aya lọ́ọ̀dẹ̀ mi.
Ọ̀dà náà, torí ìròyìn rẹ tí mò ń gbọ́ láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ kò tẹ́ ń lọ́rùn o. Ẹ̀yin, ṣé sùúrù, wọ́n ní tó bá gbé dúdú lẹ́nìí ó da jùlẹ̀, pupa lọ́la ó da jùlẹ̀, kúkúrú gúgùn tó bá ti gbé wọn tó ó da wọn jùlẹ̀. Ìwọ náà ń jọ́ olóṣèlú dà, bóyá lo mọ̀ bóyá nǹkan láti ṣe wàá rí tó ṣe ń lòdì àti dá ọ lóhùn.
Ẹ rí bá mi, kì í ṣe bí wá pé ó wù èmi náà láti máa gbé wọn sọlẹ̀. Ṣẹ́rí ọ̀pọ̀ nínú wọn náà ló ń dà mí. Tán bá ti wá dà mí, ìwọ́n sì tún wá wò pé ẹ jẹ́ kí n wò èyí tó tún ṣe rúburúbu díẹ̀ ju èyí tó kọ̀ mí òun kí n tún fi kí n fi rọ́pò rẹ̀. Nǹkan tó ń ṣe mí nù, kò mi ò ní Ṣadéṣẹwà bẹ́ẹ̀.
Oyèlákin, ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀ pé lóòótọ́ ló wọ̀n láti fi Adéṣẹwà ṣaya, èmi ò lọ bá kábíyèsí láàfin. N bọ̀ mọ̀ pé lẹ́yìn kábíyèsí ńlẹ̀ yèmí ọ̀tún yìí ló kù, èmi mẹ́tíkà jígì ẹ̀yìn mo bá kábíyèsí sọ, mo pé dúdùn lọ́sàn máa so lórí ọ̀rọ̀ Adéṣẹwà. Àmọ́ fẹ́ kí ẹ nílò kan o,
Kí wàá nù bá mi?
Yóò dáa fún ọ. Òun ni ìlẹ̀kẹ̀ tó ń kó sọ́rùn káàkiri ìgboro. Lóòótọ́ ọmọ oyè ni ọ́, àmọ́ láì jẹ́ pé ó bá ń lọ òde ni kó máa lo lẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ tó kó káàkiri láàrin ìlú yìí, ọmọ pé kò ń ṣe gbogbo aráàlú ló máa dùn sí. Tó bá yọ lọ́ọ̀kan, pé bàbá rẹ̀ jó lóye, èébú sì ló ń jẹ́ fèmí. Ó gbọ́, ìgbéraga ló máa kà sí fún ọ, wa ló ń gbéraga ni. Nítorí ìdí èyí, mo fẹ́ kó gbọ́ ìkìlọ̀ mi.
Ẹ bá mi, iṣẹ́ rí bẹ́ẹ̀ mi náà ṣe ń lò ó, mo fẹ́ kọ́ mọ̀ èmi náà gẹ́gẹ́ bí ọmọ ọlọ́lá kan láàrin ìlú ni. Kì í sórí adé nìkan nílẹ̀kẹ̀ tọ́ sí láti máa lò. Ẹ jẹ́ kí èmi náà máa lò gẹ́gẹ́ bí ọmọ olóyè kan ba lè mọ̀ pé ọmọ ọlọ́lá, ọmọ ọlọ́lá lèmi náà.
Ẹ̀ẹ́n, Oyèlákin, lóòótọ́ ọmọ oyè ni ẹ́. Ẹ̀ wá wò mí, ọ̀tún tá à ń jẹ yìí nílùú yìí, ìdílé tiwa nìkan ló ń jẹ. Nígbà tó bá pẹ́, tó bá yá, tèmi náà bá re ibi àgbà ń rè, ìwọ lóye yìí náà máa kan, àmọ́ ó wàá ṣe sùúrù, tó bá kan àsìkò tiẹ̀, ìlú ò fi fún ọ. Tèmi mo fẹ́ kó gbọ́ látẹ̀ní lọ, lẹ́yìn pé o bá ń lo òde ló lè fi lẹ̀kẹ̀ sọ́rùn. Látòní lọ, má wọlé káàkiri ìlú mọ́, o gbọ́.
Daddy.
Ẹ Àkànjí.
Sir.
Báwo ni gbogbo?
Daddy, ẹ ṣé gan.
Ẹ Olúwa ló ṣe o.
Ẹ ṣé gan.
Ohun tí mo ṣàlàyé fún ẹ yẹn, ìyẹn ni kò dì mú. Sórí idà ẹ̀mí tí ń poró ikú, tí ń poró àìsàn, òun ni ìwé mímọ́ jẹ́. So ẹ má gbàgbé lórí rẹ̀. Òun ní ọ̀nà àbáyọ fún àṣeyọrí ẹ̀dá. Ẹ má gbàgbé lórí rẹ̀. Àdúrà yín á gbà. So agbára Ọlọ́run, ẹ lálùyọ. Ẹ báwo ni iṣẹ́ yẹn?
Iṣẹ́ ọ, ìmọ̀ràn àwọn èèyàn pọ̀.
Kí ni ọ̀nà àbáyọ tán ni kò wá sí?
Àwọn kan ní kí n wá láti wá ṣáájò.
Àjò.
Kí iṣẹ́ máa lọ dédé, kí n lè rọmọṣẹ́, kí n lè máa rí owó ní ṣọ́ọ̀bù. Ìmọ̀ràn yẹn tiẹ̀ wá pọ̀, ó wá pọ̀ gan-an, dádì, ó wá pọ̀ gan-an, ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni.
Àjò, kò sí ọ̀nà àbáyọ nídìí igi ìrókò kan o. Kò sí ọ̀nà àbáyọ nídìí òrìṣà kankan o. Ọ̀nà àbáyọ fún ẹ̀dá, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ló wà. Fún ìṣẹ́gun, fún ìbùkún, ọ̀nà àbáyọ. Bíbélì wípé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí ní ìdí bí kò ṣe pé ó dúró láéláé. Ṣé ti gbọ́?
Ẹ ṣé, dádì.
Ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé.
Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ di idà ẹ̀mí yẹn, ẹ dì í lọ́wọ́ mú dáadáa.
Ẹ ṣé, dádì.
Ẹ ní ìṣẹ́gun tó dájú. Àwọn kan ti bá a pàdé bẹ́ẹ̀ rí, wọ́n ti ní ìdojúkọ bẹ́ẹ̀, ṣùgbọ́n nípa gbígbẹ́kẹ̀lé idà ẹ̀mí tí ń ṣe àpòró, wọ́n ju aṣẹ́gun lọ.
Ẹ káàsán.
Dádì.
Kọ́ládé, báwo ni?
Alàgbà, mo ti wá ẹ dé ilé ìjọsìn lọ́hùn.
Ẹ ìgbà tí mi fi rí ẹ brọ́dà Àkànjí náà ni mo ní kí wọ́n á yọjú sí wọn nílé. Báwo ni, ṣé ò sí?
Ẹbí kò má bàa sí náà ni.
Ọlọ́run á pẹ̀lú ẹ.
Mọ́mí mi ló pè mí, wọ́n ní ara bá mi ò yá lábílẹ̀ pé kí n máa bọ̀. Pé wọ́n fẹ́ gbẹ́bọ kan.
Wọ́n ní kó wá gbẹ́bọ ẹbọ. Ẹ báwo wá ní iṣẹ́ ọ̀nà ti gbà bẹ́ẹ̀? Kọ́ládé, láti inú oyún la ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ títí tí ó fi dàgbà, ó fi débi tó dé yìí. Idà ẹ̀mí tí mo fún ẹ ń jọ yẹn, ǹjọ́ wà lọ́wọ́ rẹ̀?
Mo ń gbèrìn ni, kò yẹ mí, òun ni.
Àdàfo sórí wàá lọ. Tó o bá dé abúlé, jẹ́ kó di mímọ̀ fún ọ wípé o ti ní ẹnìkan tí ń gbé inú rẹ tó ju ti ayé lọ, tó lè wòsàn, tó sì lè gbàlà láì gbẹ́bọ. Bíbélì wípé máa ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti ní òru, nígbà náà ni yóò dáa fún ọ. Sórí idà ẹ̀mí yẹn, àpòrò ikú ni. Idà ẹ̀mí yẹn, àpòrò àìsàn wà ńbẹ̀. Idà ẹ̀mí yẹn, ìṣẹ́gun wà nínú rẹ̀. Èyí nìkan ni kó o fi ọkàn rẹ balẹ̀, kó o gbẹ́kẹ̀lé. O ò gbọ́dọ̀ tún gbé tútù níbi tó o bá tiẹ̀ dé yìí. Ohun tó ń ṣe àpọ̀lọpọ̀ nìyẹn tó ń fi ń kú sínú ogun, nítorí pé wọ́n á fi ọ̀nà àbáyọ sílẹ̀. Ẹ wọ́n á fi ọ̀nà àbáyọ sílẹ̀ instead kan gbẹ́kẹ̀lé Ọlọ́run wọn, wọ́n á máa lọ gbẹ́bọ, gbé tútù ẹ so wọ́n á kú sínú ogun, ọ̀run àpáàdì sì ni. So bó bá ti débẹ̀, idà ẹ̀mí tí mo fi lé ọ lọ́wọ́ yìí, má jẹ́ kókó nínú rẹ̀. Wọ́n sọ fún Joshua pé máa ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti ní òru, nígbà náà ni yóò dára fún ọ, á wá ṣe ọ̀nà rẹ ní rere. Àdúrà ni kò gbà fún bàbá rẹ. Mo gbàgbọ́ pé Ọlọ́run olùwòsàn yóò ṣíwájú rẹ débẹ̀.
Àmín.
Má bá ọgbẹ́ wọ.
Mo dúpẹ́. Nínú àwọn ìgbaninímọ̀ràn láti ẹ̀yìn wá, tí n bá ti ní idà lọ́wọ́ àti pé tí n bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run mi, kò sí ogunkógun, ìdojúkọ kí ìdojúkọ kankan tó lè dojúkọ mi tó lè borí mi.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí, yóò dára fún ọ. Kọ́ládé, ọjọ́ wo ló wá fẹ́ gbéra láti lọ báyìí?
Ẹ̀yin náà mo ní kí wọ́n rí kẹ́
Yóò dáa fún ọ. Ó kúkú dáa, màá gbàdúrà fún yín papọ̀ pẹ̀lú Àkànjí. Wọn wá bẹ̀ wọn náà wò ní, yóò dára fún yín. Àkànjí, ẹ má gbàgbé o, idà ẹ̀mí yẹn kò gbọdọ̀ kúrò lọ́wọ́ yín o.
Ǹjẹ́ idà mi tiẹ̀ ń kọ́? Òkè ọ wà nínú ilé, yóò dára fún ọ. Orúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa, ó dára fún yín. Gbogbo yín lápapọ̀ lórúkọ Jésù, ipá ọ̀tá.
Bàbá, gbogbo ohun tẹ́ ẹ̀ sọ kò fi taratara yé mi.
Ohun tí mo fi yọ ni pé ohun tí Ifá sọ, òun ní kó gbẹ́bọ, òun ní kó ṣe tutù ká bàbá ẹ kó lè yá.
Bàbá, tó bá jí báwọn ni, èmi ò lè gbẹ́bọ o.
O ò lè gbẹ́bọ.
Fábàdà, mi ò lè gbé.
O ò lè gbẹ́bọ.
Mi ò lè gbé o. Bàbá, torí pé ẹni tí ń gbénú mi ju ẹni tí ń gbénú ayé lọ.
Lẹ́yìn Ifá olókun.
Torí pé a ti fi idà tí ń poró okú lé mi lọ́wọ́. Pé ohunkóhun tí n bá ti fi sọ yóò rí bẹ́ẹ̀. Ìdí nìyí, ẹ yọ̀ǹda ọjọ́ 3 fún mi. Tára bàbá mi Tàlàbí ò bá yá, a jẹ́ pé Ọlọ́run tí mo ń sin mi sìn mọ́.
Ohun tí Ifá sọ lèmi wí fún ọ, tó o bá ti lè gbẹ́bọ, ó kù sí ọ lọ́wọ́. Bọ́jẹ́ bí ó ṣe fẹ́ sínú, ó lè máa relé.
A dúpẹ́ pé ara ẹ ti yá, àwa fẹ́ máa padà lọ sílé wa.
Ìyá Kọ́ládé, òótọ́ lára mi ti yá, àmọ́ kò wù mí o, kó fi mí lẹ̀. Má ṣe bá wọn. Ṣé o rí, ó wù mí àti wọ́ àtọmọ rẹ pẹ̀lú àwọn àbúrò rẹ kájọ máa gbé orí ṣọ́ọ̀ṣì ń bínú
Mi ò bínú, ó kàn jẹ́ wípé Kọ́ládé mi ò lè fẹ́ fi sílẹ̀ nítorí ẹyàn kan ṣoṣo ní lọ́wọ́ mi, elégi náà kan ṣo kì í sì ṣá létí omi.
Ó sá gbọ́ nǹkan tí babaláwo sọ, kò sí nǹkan tí ó ṣe Kọ́ládé.
Ìyáálé wa, ẹ ṣì ń bínú ni. Mo gbọ́ ogun nǹkan tẹ́ ń sọ nínú ilé. Ẹ fi Kọ́ládé lẹ̀ fún ọkọ máa wà pẹ̀lú wa ń bì, kò sí nǹkan tó máa ṣe. Baálé wa, ṣára yín balẹ̀. Àmọ́ ìgbà tẹ́ ẹ ti rí ìyáálé wa àgbà, ara yín gbọ́dọ̀ yá. Ara yín gbọ́dọ̀ yá.
Ẹ kú kalẹ̀ o. Ìyá wa, gbogbo nǹkan tẹ́ ń sọ mò ń gbọ́ nù ilé. Ẹ fi Kọ́ládé lẹ̀ fún wa ká máa jọ ṣeré, à á máa tọ́jú ẹ̀. Àtọjọ́ 3 tẹ́ ẹ ti dé, inú wa ṣáà ń dùn, kò wùn wá kẹ́ ẹ lọ mọ́ o.
Ìyá Kọ́ládé, ọ̀rọ̀ làwọn ìyàwó rẹ̀ ṣé o rí i pé ó dàbí pé èmi àti wọn àtijọ́ ṣe ìpàdé ni.
Mo ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Màá fi Kọ́ládé sílẹ̀ fún yín, èmi ò lè dúró.
Ẹ ṣe dáadáa náà ìyá wa, à á tọ́jú wọn.
Ẹ ti ẹ̀ ṣe náà látọjọ́ 3 tẹ́ ẹ ti dé, àmọ́ pẹ́ lè fara pọ́n wa tó báyìí.
Tó bá rí bẹ́ẹ̀ ìyá wa, mo ti dáná tán, ẹ já wọlé ká jẹun.
Ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn, bóyá dìde ká wọlé ká lọ jẹun.
Gbogbo òdi ọsàn yìí náà ló ti kún. Gbogbo ọsàn òun ló ti kájá bọ́ tán. Gbogbo àwọn ẹyẹ oko ti fi jẹ gbogbo ọsàn yìí tán.
Ìyáálé mi, ẹ kú iṣẹ́ o.
Ẹ kú àtàárọ̀, ṣé ẹ ṣe díẹ̀?
A dúpẹ́, ẹ kú ọ̀rọ̀ ajé. Ṣé ẹ dẹ̀ rọ́sàn díẹ̀ báyìí?
Kódà àwọn ẹyẹ oko ti bà gbogbo ẹ̀ jẹ́ tán.
Ẹ kú ọ̀rọ̀ ajé. Ìyáálé mi, ọ̀rọ̀ kan máa ń gbé mi lọ́kàn láti bí ijọ́ 3.
Ọ̀rọ̀ bíi báwo ni?
Ọ̀rọ̀ baálé wa, ọmọ kan tó lọ gbé wá tán ní káwa máa tọ́jú. Ẹ́ ìyáálé mi, ṣé bá ṣe máa wòran lélẹ̀?
Wo ọ̀rọ̀ ẹ̀yàn ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń tì.
Ìyáálé mi, ẹ̀rù ló ń bà mí tèmi fi pè yín o.
Sórí ọ̀nà tá a gbà yọ sí wọn yóò yà wọ́n lẹ́nu. Sórí babaláwo tó wá dífá, ifá ara ẹ̀ ló dá.
Gbogbo nǹkan tá a gbójúlé pé àwọn ọmọ wa ló máa ní, òun ló ti jẹ́ pé wọ́n ti gbákọ̀bí kan wá yẹn. Ìyáálé mi, ẹ ronú sí ká mọ nǹkan tá a ṣe sí o.
Sórí ọ̀rọ̀ tá a bá sọ fọ́rẹ́ ẹni kò ń ṣe ọ̀rọ̀ awo, inú ẹni láwo ẹni.
Ìyáálé mi o, ẹ tún fọgbọ́n àgbà yí mi mọ́lẹ̀, ẹ ṣáà ti ṣe é kó dáa.
Kábíyèsí o.
Ọ̀tún òye.
Kábíyèsí olúwa mi.
Mo mà tún rí ẹ. Ó gbàgbé nǹkan ni.
Kábíyèsí o, mi ò gbàgbé nǹkan kan, àmọ́ mo tún gbàgbé nǹkan. Kábíyèsí, ṣe rí wíwá fúnra wà láàfin lẹ́ẹ̀kan, mo ọ̀rọ̀ ohun mi ò rántí sọ fún yín, àmọ́ ńgbà tí mo wá ti ń lọ, mo wá rántí, mo wá ní sáré padà wá jẹ́ yín pé ẹ̀yin kábíyèsí, ẹ dákun. Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ọ̀tún yín nílùú yìí, ṣó ìkọ́kọ́ wà tí mo lè gbà tí lọ́wọ́ yín?
Tí n bá ní.
Kábíyèsí, ẹ ní lọ́wọ́. Kábíyèsí olúwa mi, ẹ ní ọ̀rọ̀ nípa Adéṣẹwà ni.
Adéṣẹwà? Ó ṣe ọ̀.
Kábíyèsí, Adéṣẹwà ò ṣẹ̀mí, àmọ́ Ọmọ yín Oyèlákin, òun ló lóun rí Adéṣẹwà, ó wá ní Adéṣẹwà ń wò òun, ó sì wùn láti fi ṣe aya. Àmọ́ ó ní gbogbo ìgbà tóun bá ti pàdé Adéṣẹwà, tóun bá ń ba sọ̀rọ̀ yìí, ó ní Adéṣẹwà kì í gbọ́. Ẹ̀yin kábíyèsí, ẹ sì wò mí bẹ́yìn ṣe jẹ́ kábíyèsí, ẹ mọ̀ pé èmi ọ̀tún tún ni ọlọ́wọ́ ọ̀tún yín nílùú yìí. Lẹ́yìn ẹ̀yin kò sẹ́lòmíì mọ́, èmi ló tún kù kábíyèsí olúwa mi. Bí mo ṣe wá jẹ́ ọ̀tún ọba yìí nílùú yìí, kí tún wá jẹ́ àná ọba, bó ti wù mí nù olúwa mi, ẹ dákun ẹ má bí ẹ olúwa mi.
Ṣé lóòótọ́ ni Oyèlákin ń bá Adéṣẹwà sọ̀rọ̀?
Kábíyèsí, òótọ́ ni. Ẹ̀yin.
Èmi mo ní Adéṣẹwà, mo ní olórí, mo bá wọn sọ̀rọ̀.
Kábíyèsí, ẹ dákun.
Ijó tó lóun ò ní jó yẹn, òun náà ni ó sì padà jó.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi, ẹ mọ̀ pé ohun mi kémi náà jàná ọba lẹ́yìn òye tí mo tún jẹ yìí, kí tún máa fara pẹ́ yín láàfin. Kábíyèsí olúwa mi.
Déṣẹwà, Déṣẹwà, Adéṣẹwà ọmọ ọba èmi Adélàní. Àà, mo pè é ní gbangba, mo pè é ní kọ̀kọ̀ pé kó o mọ́kọ wálé, o kọ̀ jálẹ̀, o mọ́kọ wálé, kí ló dé?
Kábíyèsí olúwa mi, àìmọye ìgbàlẹ̀ sí bí mi léèrè ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n èsì mi ò lè yí padà kábíyèsí. Kò sí ẹni tó wù mí inú àbàyí tí ń fi sàdé orí mi.
Ó dáná, nígbà tí o ti sẹ́ni tó wù ẹnu àbáyé, o ò ṣe jáde kó o rìn káàkiri kó o wo ọkọ ẹni tó dáa, ẹni tó ọlọ́lá bíi tiẹ̀.
Kábíyèsí olúwa mi, kò wù mí láti fi kánjúkánjú tu olú ọ̀rọ̀ torí ìgbà rẹ̀ kò tó sè lọ́bẹ̀ kábíyèsí. Kí ni ká ti gbọ́ ọ pé èmi Adéṣẹwà ọmọ ọba Adélàní láàrin ìlú fi kánjúkánjú yọ adé orí tí ò tọ́jọ́ tí ò tóṣù tán lé mi padà wá sáàfin. Kábíyèsí kò bu ìkún yín o. Torí èyí ẹ jẹ́ kí orí ó yàn fún mi.
Ó dáná, Adéṣẹwà, mo fẹ́ bi ẹ́ ní gbólóhùn ọ̀rọ̀ kan. Ṣé lóòótọ́ ni Oyèlákin ọmọ ọ̀tún ń bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Òótọ́ ni kábíyèsí, Oyèlákin ń bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́.
Tó bá rí bẹ́ẹ̀, ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ ẹ̀hún bẹ́ẹ̀ nìyẹn, ká máa tún díẹ̀ sí lókun.
Kábíyèsí, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ ọ̀hún o?
Ọ̀tún tí wàá bá mi láàfin, ó ti sọ fún mi, ó ti ṣàlàyé fún mi. Bó sì ti sọ fún ọ̀tún, mo ti fọkàn rẹ̀ balẹ̀ pé wọ́n ó rí olórí, wọ́n ó sì rí ìwọ náà. Ọ̀tún ti di àna ọba nù.
Kò ṣeé ṣe kábíyèsí, èyí lè fi Oyèlákin sí adé orí mi láéláé. Kábíyèsí, àkọ́kọ́ ná kò lẹ́wà, ìkejì kò níwà. Oyèlákin búrẹ́wà pọ̀ lọ́mọkùnrin, kò ṣeé mú yangàn gẹ́gẹ́ bí ọkọ èmi Adéṣẹwà láàrin ìlú. Èyí lè fi sọkọ o, kò ṣeé ṣe kábíyèsí.
Ó dáa, Déṣẹwà, ọjọ́ 7 ni ọdún òrìṣà ìlú wa yìí. Kó tó di ọjọ́ 7, mo fẹ́ mọ adé orí rẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀ ó rí ìbínú mi.
Kábíyèsí, kábíyèsí.
Elédùmarè mo ṣe bàrẹ́ o, Elédùmarè mo ṣe bàrẹ́. Adéṣẹwà, ó sì á dúró. Adéṣẹwà aya mi.
Wo Oyèlákin àbí kí ló ti ń pè é? Má pè mí ní aya rẹ mọ́, èmi ò ń ṣe aya rẹ o. Sọ nǹkan tó bá fẹ́ sọ kí n máa lọ.
Adéṣẹwà, ó wá dáa náà tó bá wí báwọn kò bí mi nù. Ìwọ bá mi sọ fáwọn ìmẹ̀wà rẹ kí wọ́n bá mi sún mẹ́rin díẹ̀ torí èmi àti ẹ fẹ́ jọ sọ̀rọ̀.
Wọ́n sún sẹ́yìn fún kẹ́mi. Sọ fẹ́ bá mi sùn ni, èmi ọmọ ọlá, mò ń jáde lọ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ mi, oníkọ́sọ́ wájú, sọ́ọ̀kì mi mọ́lẹ̀ ni.
Ọdẹ àǹgbà náà tó bá rí bẹ́ẹ̀, wọ́n ṣá mọ̀ pé bàbá tèmi náà jẹ́ èèyàn pàtàkì láàrin ìlú yìí. Adéṣẹwà, ọ̀rọ̀ tí ń bọ́ ọ sọ látọjọ́ yìí wá, òun náà mo tún sọ sí i. Ó wù mí kémi àti rẹ kájọ jẹ́ lọ́kọ láya, n kó kí n fọ́ ṣaya kí ìwọ náà sì fún mi sadé orí rẹ. Ó wù mí bẹ́ẹ̀, ó wù mí kémi àti sọmọ pé tá a bá fi ọlá kún ọlá, gbogbo rẹ̀ yóò gúnrégé. Ìyẹn àbí Adéṣẹwà.
Rádaràda òsì òsì òdánlé pákó. Òun náà wà ń wáyà lóde àbẹ́ àgbà mi.
Ìranù.
Oyèlákin àbí kí ló ti ń pè ọ́? Ìyẹn ni pé àjọmọ̀ àti àjọrò ìwọ àti bàbá rẹ̀ ọ̀tún láti bàbá kábíyèsí láfi pé ó fi mi ṣàyà. Ṣé tó bá ń sọ̀rọ̀ ẹran oníwò láwùjọ ẹranko, ìmọ̀ràn bí ìgbésẹ̀ wa ń yọjú. Sábà ní kí nǹkan tó wù ní ó wá, tí nǹkan tó bá dára bá yọjú, tó bá dára tí ò bá wù ní ńkọ́, wá ìyá tiẹ̀ síwájú. Elédùà fún mi náà lọ́kọ tèmi. Oyèlákin mi lè fẹ́ ọ o, mi ò lè fẹ́ ọ o.
Adéṣẹwà, ẹ gbà mí, ṣé àwa ni mo dáa tó mo ṣe rí yìí ni? Èmi tí mo sì gbọ́n rẹ̀ báyìí tí mo tún dúdú kíkóró ìsìn.
Tó bá wá ní èmi Akin n ò ní sọkọ rẹ, irọ́ ló ń panu àbá wa yìí kọ́. Àìwò aago mi ló padà láyé rẹ gbẹ̀yìn tó ló dá lójú bẹ́ẹ̀. Bí bàbá mi ṣe, bí bàbá rẹ ṣe jọlọ́lá, bẹ́ẹ̀ ni bàbá tèmi náà jọlọ́lá. Ó ti dá lójú pé kò sí kankan tó lè ṣe, kò sáfọ́ tó lè ṣe fẹ́mi o, èmi yóò fi ọgbẹ̀yìn.
Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé. Ṣé wàá ń kà mí lóhùn ni?
Ìyá mi, mò ń dáhùn.
Mo ti ń pè ọ́ látẹ̀kọ̀. Mo fẹ́ ránṣẹ́ ni. Wá bá mi lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ẹlẹ́kọ̀ọ́, kó lọ bá ń gbowó àjọ wá lọ́wọ́ rẹ̀.
Ṣé bí ọ̀dọ̀ ọ̀rẹ́ yẹn ẹlẹ́kọ̀ọ́ yẹn kọ́?
Ẹ̀ kó tètè lọ. Má pé o ṣe ọkọ mi. O ṣe. Ìyá Àlàní. Ìyá Àlàní. Mo ti ránṣẹ́, mo ti ní kó lọ bá ń gbowó àjọ wá lọ́wọ́ ọ̀rẹ́ mi ẹlẹ́kọ̀ọ́.
Àbí lọ́wọ́ yín níṣẹ́ kù sí.
Ọwọ́ mi níṣẹ́ kù sí.
Ẹ mọ bí ṣe fẹ́ ṣe. Ìyáálé mi, ẹ má pẹ́, ṣe kíá. Ìyáálé mi, ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Iṣẹ́ ti ṣe, kò tún sí nǹkan kan mọ́.
Ìyáálé mi, ṣé bí tẹ́ ẹ̀rọ lọ òjìṣà?
Kò jí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ẹlẹ́kọ̀ọ́ mi lọ.
Ṣé ti ṣe náà?
Iṣẹ́ ti ṣe. Ẹ káàbọ̀.
Ẹ kú ilé.
Ẹ káàbọ̀.
Ẹ kú ilé. Ẹ lẹ. Ẹ kú ilé.
Ẹ bọ́ ọ̀rẹ́ yín tẹ lọ wò lé mi.
Wọn bá lè.
Ẹ rí ọ̀rẹ́ yín oníkòkò ti wá síbi, ó ní kẹ́ wá sọ́dọ̀ ọ̀tún tẹ́ bá ti dé.
Ọ̀rẹ́ mi oníkòkò.
Ẹ ó ní nǹkan yọ só nǹkan kó sójú tòun, kẹ́ wá bóun yọ tẹ́ bá ti dé.
Ọ̀rẹ́ mi oníkòkò, ọ̀rọ̀ ẹ̀ kì í ṣèyàn gidi.
Baálé mi, ó yẹ kẹ́ ẹ tètè lọ.
Wọ́n wọ́n rẹ̀ mi.
Ẹ tètè lọ, ẹ má ti wọlé.
Ẹ bá lọ rí wọn náà, ẹ ṣáà mọ nǹkan tó fẹ́ bá yín sọ. Kí ló dé?
Kí ló dé? Bá mi. Bá mi. Bá mi. Mọ́mì, kí ló dé? Kí lẹ ṣe fún wọn?
Jágbọ́n wọn wọlé náà. Jágbọ́n wọlé náà.
Ẹ bomi wáyé lọ bomi.
Ìyá Àlàní.
Bàbá.
Báwo lẹ ṣe ṣe tí ọmọ ọwọ́ òwò àdọ́mọ ẹ̀gbẹ́?
Bàbá, kò yé wa o. Gbogbo akitiyan wa lórí Kọ́ládé pé kó kú, bàbá, kò mà kú. Èyí tá a tiẹ̀ wá ṣe gbẹ̀yìn báyìí, bí ìyáálé mi ṣe nà án lẹ̀tàn, tí ìyáálé mi rán níṣẹ́ tá a ní kó dé kó rọ́ọ̀lù báyìí, bàbá ẹ̀ ló dé ló rọ́ọ̀lù ló fi kú o. Bàbá, ó sú wa o.
Ah, ìyẹn máa ga o. Ó dùn mí nígbà tí mo gbọ́ kún Tàlàbí, ó dùn mí. Ẹ kí lẹ wọ́n fẹ́ ká ṣe báyìí tó pé mo ti sọ fún yín, mo wí fún yín lọ́jọ́ tẹ́ wá bá mi, mo ní pé mi ò kì í ṣe awo tèmi ò kì í pa ọ́, bẹ́ẹ̀ dẹ̀ lọ Ọ̀rúnmìlà kì í ṣèké. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe sá wá bá mi, òun ni mo fọ tẹ́wọ́ gbà yín tó pé yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, òun ni mo fi tẹ́wọ́ gbà yín. Ó kí ló fẹ́ ká ṣe báyìí?
Ah, bàbá, ẹ má bínú, akúkú ti tẹsẹ̀ bodò tán báyìí, òní ti hán wa lẹ́sẹ̀. Bàbá, bí ò ṣe ní gbé wa mì torítorí mo ṣe wá bá yín. Bàbá, nǹkan tèmi kàn fẹ́ ni wípé kí Kọ́ládé kú ni o, bàbá, kó kú ni o, torí pé gbogbo nǹkan tá a gbójúlé pa àwọn ọmọ wa jogún, kó má jẹ́ pé Kọ́ládé lápadà jogún ẹ̀ o. Bàbá, kó kú mo fẹ́.
Tó bá rí bẹ́ẹ̀, wọ́n bá pèsè nǹkan sílẹ̀. Tó bá ti di àṣálẹ́ ọ̀la, tọ́jọ́ bá ti ń borí, kó wá. Tó bá wùn ẹ́, ẹ má lò ó, ìyẹn kò sí lọ́wọ́.
Látẹ̀kọ́ tí èèyàn ti lọ kọ̀ ní pápápá. Àdúrà mi mo ṣe tó yìí, kó má lè fo ẹran kan sórí ìrẹsì fún mi kí n jẹ. Èyí tí báyìí náà ni mo jẹ. Olúwa ya ń jẹ sí wọn dẹ̀jẹ̀rẹ̀ sí i kó ṣọ̀kan tara lóore kò sì fáwọn aláìní Jésù wọn.
Kọ́ládé, kò gbọ́dọ̀ jẹ.
Kí ló dé?
Oúnjẹ tó ń wò yìí, májèlé ni.
Májèlé?
Májèlé ni.
Ní ìrẹsì tí ìyá mi bù kalẹ̀ fún mi láti jẹ.
Tí ó bá dá lójú, bú fádìrẹ kó rí.
Adìẹ?
Bú fún un.
Kí n dà fẹ́ díẹ̀. Fábùnmi, ọ̀rọ̀ wa yé mi mọ́ o. Fábùnmi, nǹkan kan ò ṣe díẹ̀ yìí.
Láti fọkàn ara balẹ̀ máa wò ó.
Wo jẹ́ ǹjẹ́ kan tí mo fẹ́ jẹ o.
Ọ̀yá wò.
Ó tọ́ mà ní. Ẹ ṣé lè pé lóòótọ́ májèlé lóúnjẹ tí mo jẹ?
Májèlé lóúnjẹ tó ń wò yìí.
Orí mi ò máa ṣeun o.
Ó rò bí rọ mò ń pa fún ọ.
Fábùnmi, ẹ báwo ni wọ́n ṣe mọ̀?
Fọkàn ara rẹ balẹ̀, má ṣe sọ fún ọ. Kọ́ládé, Kọ́ládé.
Ó ta ni ẹ?
Ifábùnmi ni.
Ta ló ń tọ̀ ọ́?
Ifábùnmi, Ifábùnmi.
Fábùnmi.
Ẹ bóde bóde, mo fẹ́ rí ọ. Kó má bàa sí mi.
Fábùnmi.
Kọ́ládé.
Fábùnmi.
Etí ẹ̀ mélòó?
Méjì.
Kí ló fi ń ṣe?
Mo fi ń gbọ́ ọ̀rọ̀ ni.
Tó o bá mọ̀ bára ẹ̀, má sùn lè lálẹ́ yìí.
Fábùnmi, kí ló dé?
Àwọn ìyàwó bàbá rẹ méjèèjì wọ́n ń bẹ lọ́dọ̀ bàbá mi, wọ́n fẹ́ wá gba oògùn kó fi sí ẹ níbi. Tó o gbọ́?
Ẹ Fábùnmi, kí ni wọ́n pé mo ṣe?
Èmi ò mọ̀ o. Nǹkan tí mo sọ fún ẹ ni kó o gbọ́. Níjọ́ kínní àná mọ̀ pé mo sọ fún ẹ pé kó o má jẹun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó o bá mọ̀ bára ẹ, tètè yá kúrò nínú ilé lálẹ́.
Fábùnmi, ẹ nígbà tó ń bọ̀, ṣé o rẹ́ nìkan tàbí ẹnìkan ò rí ọ̀ṣà?
Ibi tí wọ́n ti ń ṣeré ìbílẹ̀ ọ̀hún, ẹ̀yìn wọn mo gbà wọlé kí n tó wá bá ọ.
Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé àlejò ni mí lẹ̀ yìí, mi ò mọ̀ ibìkan tí mo lè sá lọ.
O mọ̀ Sí ká lọ.
Bó mo mọ̀ tí mo fẹ́ lọ. Ẹjọ́, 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 ẹjọ́.
Wá báyìí, wá báyìí, wá báyìí. O gbọ́dọ̀ rìn kó kọjá yìí.
Ẹjọ́, ẹ ṣe mí pẹ̀lẹ́, ẹ ṣe mí pẹ̀lẹ́, ẹ ṣe mí pẹ̀lẹ́. Ẹjọ́, ẹ ṣe mí pẹ̀lẹ́, ẹ ṣe mí pẹ̀lẹ́. Bàbá, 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 ẹ sọ fún wọn ká.
Ọwọ́ sọ báyìí.
Gbọ́nà, èwo ti yín yín tó ń ṣe?
Mo fẹ́ kẹ́rù ti kúnlẹ̀ abiyamọ ní bàbá.
Ṣé ìwọ mọ̀ bẹ́ẹ̀ ló ṣe ń rìn láàjì òru yìí? Ìwọ ò gbọ́ pa ṣéde.
Mọ̀ bàbá.
Ẹ retírù rẹ náà tó o bá wọ̀lú wa, ọwọ́ òrìṣà wọ̀ lérí wọn jẹ. Ẹ ọbẹ̀ nírú yín.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ má jẹ́ kẹ́nìkan gbọ́, ẹ ṣàánú mi.
Tí n bá tó gbọ́ pín. Wọ́n sọ́ọ́rí bó ṣe wà yìí, á fẹ́ ọwọ́ òrìṣà ni. Ẹ̀yìn ìwọ, tá a bá ti súnmọ́ gẹ́gẹ́ ilé balógun nísìn, ó sì rè sáré tètè, ó rè kànlẹ̀kùn fún ó pè kó pàdé wa nídìí òrìṣà, ọwọ́ ti bọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yìn tí n bá tó gbọ́ pín, wọ́n ti ń dá mi dúró, inú òrìṣà ebi ti ń pò òrìṣà. Ẹ ọ̀yá, kò gbọ́dọ̀ lọ.
Ẹ má fi àjẹ mi pọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ̀yìn ìwọ, àwọn ẹ̀ṣọ́ tó kù dà?
Nígbà tí a ti rí olùwọ̀ yìí, mo ti wí fáwọn yòókù mi pé kó lọ fáwọn yòókù lábọ̀ lẹ́nu bodè o, ká pàdé ní òrìṣà.
Àbámọ̀dá kan kì í dá tiẹ̀ kọ́ máa ṣe, ọwọ́ ti bọ́ bẹ̀nu.
Ẹ má jẹ́ ẹ má jẹ́ kí ìlú gbọ́.
Gbogbo wa dìde òrìṣà.
Ẹ má jẹ́ kí ìlú
Tí n bá tó gbọ́ pé kò gbọ́dọ̀ lọ. Ẹ máa mú ká lọ, ẹ máa mú ká lọ.
Ẹ má mú mi lọ.
Ọlọ́run gba ọpẹ́ wa, gba ìyìn wa, Olúwa kó súre fún ọ. Ògo àmúwáyé rẹ lórúkọ Jésù, wọn ò ní jàgbá mọ́ ọ lọ́wọ́, ó dàgbà, ó sì rógòlò. Jésù Olúwa wa. Ẹ Kọ́ládé, wò mí bí yóò dára fún ọ. Ẹ àkórí ọ̀rọ̀ tí mo fẹ́ fi gbà ọ́ ní ìmọ̀ràn báyìí, òun náà ni mo pe àkórí ẹ̀ ní gbígbẹ́kẹ̀lé Ọlọ́run. Kí ni mo pè é?
Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run.
Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run. Yẹ ká jọ sáré wo ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Jeremáyà orí 17. Tá a bá bẹ̀ láti ẹsẹ̀ 5, ó ní báyìí ni Olúwa wí, ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn, tí ó sì fi ènìyàn ẹlẹ́ran ara ṣe apá rẹ̀, ẹni tí ọkàn rẹ̀ sinmi kúrò lọ́dọ̀ Olúwa. Ẹsẹ̀ 6, ó ní nítorí pé yóò dàbí aláìní ní aginjù tí kò sì rí i pé rere ń bọ̀, ṣùgbọ́n yóò gbé ibi ìyàngbẹ ilẹ̀, ilẹ̀ wọn ìní ní aginjù, ilẹ̀ iyọ̀ tí a kì í gbé inú rẹ̀. Ẹni tó sinmi lé ènìyàn, sísinmi lé ènìyàn yẹn túmọ̀ sí pé gbígbẹ́kẹ̀lé agbára òkùnkùn. Ó ní wá dàbí aláìní, irú ẹni bẹ́ẹ̀ ló lè wà láyé láì rogolo, irú ẹni bẹ́ẹ̀ lè wà láyé láì jẹ́nìyàn, irú ẹni bẹ́ẹ̀ lè wà láyé kí wọ́n sì gé ẹ̀mí rẹ̀ láì tọ́jọ́. Ẹni tó sinmi lé ènìyàn nìyẹn o. Jẹ́ ká wo ẹsẹ̀ 7. Ó ní ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí ooru bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, Yóò sì ní ìjáyà ní ọdún ọ̀dá, bẹ́ẹ̀ ni kì yóò sì dẹ́kun láti máa so èso. Ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run nìyẹn. Igi tá a gbìn sípa etí odò lákòókò ẹ̀rùn, báwo ni igi yẹn ṣe máa ń rí?
Ó máa tutù.
Ó máa tutù. Á dáa fún ọ, Kọ́ládé. Ẹni tí ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó dàbí igi tí a gbìn sípa odò. Ẹni pé ọkàn rẹ̀ á balẹ̀, ayé rẹ̀ á dára. Ó ní yóò máa so èso. Ẹni pé gbogbo ohun tó bá ṣe á máa ṣe déédéé. Ó túmọ̀ sí wípé ó rí ògo lò, torí pé ó ṣe kíni? Ó sinmi lé Ọlọ́run. Yóò dára fún ọ. Kọ́ bí a ti ń gbàdúrà, máa gbàdúrà lójoojúmọ́. Ẹ̀mélòó ni Jésù ní ká máa gbàdúrà? Kò sọ́gbà kankan. Ó ní ẹ máa gbà á ní gbogbo ìgbà. Lálẹ́ máa gbà, tó bá sùn máa gbà, tó bá jáde, tó bá jítọ̀ lóru, dìde gbàdúrà sí ẹlẹ́dàá rẹ. Ọlọ́run jọ̀wọ́ o, má jẹ́ kí wọ́n rí ògo mi jágbà lọ́wọ́ mi o, jẹ́ rí ògo lo. Jẹ́ ká tẹ̀síwájú nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 1 yẹn. Ó ní, ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Ẹsẹ̀ 2 wípé nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni ó fi kún un fún ọ. Ẹni pé ẹni tí ó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó ń pa òfin Ọlọ́run mọ́, ẹ̀mí rẹ̀ á gùn, yóò ná àlàáfíà lórí ilẹ̀ alààyè. Ìtumọ̀ yìí ni pé má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, má bá wọn jalè, má bá wọn parọ́. So tí èèyàn bá tilẹ̀ pa òfin mọ́, kò sí kòríta tí ènìyàn dé tó há gágá tí Ọlọ́run ò ní yọ. Ó ti gbọ́ Shadrach, Meshach àti Abednego, torí pé wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run nínú iná, Ọlọ́run máa pa wọ́n mọ́, iná ó máa jó wọn. Ẹ Daniel nínú ìwé kẹ̀nẹ́ ńkọ́? Yóò dáa fún ọ, Kọ́ládé. So màmá Kọ́ládé, ẹ kọ́ bí a ti ń gbàdúrà, yóò dára fún yín. Ẹ já gbàdúrà. Orúkọ Jésù, Kọ́ládé, yóò dára fún ọ. Ó rògolo, ìyanu á ṣẹlẹ̀, ó ní ṣẹ́kù bẹ́ẹ̀ lórí Jésù Olúwa wa.
Abiyamọ jọ̀wọ́ gbẹ́kún ọmọ o, Olódùmarè gbẹ́kún ọmọ o. Abiyamọ jọ̀wọ́ gbẹ́kún ọmọ o, Elédùmarè gbẹ́kún ọmọ o. Ọmọ ló ń ké, ọmọ ló ń fọhùn o. Ọmọ ló ń ké o, ọmọ ló ń fọhùn o. Elédùmarè gbẹ́kún ọmọ o. Abiyamọ jọ̀wọ́ gbẹ́kún ọmọ o. Elédùmarè gbẹ́kún ọmọ o.
Arákùnrin, ǹlẹ́ o.
Arábìnrin.
Ǹlẹ́ o.
O.
So mẹ́ni tí ń bọ́ sọ̀rọ̀?
Ìmọ̀ ẹni tí ń bá mi sọ̀rọ̀.
Èmi ni Adéṣẹwà ọmọọba Délani nínú ìlú yìí.
Kábíyèsí o.
Ọba ń kí ọ. Ọba ń kí ọ.
Ẹ ra o.
Ọba ń kí ọ.
Tí wàá sí nǹkan báyìí.
Sórí gbogbo ìgbà tí mo bá ti láǹfààní láti gba ìhà yìí kọjá, mo máa ń gbọ́ ohùn rẹ. Mo sì máa ń gbọ́ àwọn àṣàyàn ọ̀rọ̀ kan lẹ́nu rẹ tí mi ò gbọ́ rí láti ìgbà tó ti bí mi nínú ìlú yìí. Dákun arákùnrin, kí lorúkọ rẹ ti ń jẹ́?
Kọ́ládé lorúkọ mi.
Kọ́ládé. Ọmọ ìlú wo wá ni ọ́ gangan gan?
Ìlú Ayépé ni mo ti kúrò lọ sílùú Àjọwọ́gbà tí ń ṣe ìlú bá mi. Ṣùgbọ́n ìlú bá mi tí mo wá wà yìí, ogun ń bẹ níbẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ogun yìí ló lé mi kúrò ńbẹ̀ tí mò ń sá fúnkún lójú ara mi tí mo fi wá kó sínú ikú. Bóyá bí ó sàn bí ó sàn náà ni mo fi dára ilé túbú yìí, mi dẹ̀ mọ ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ àwọn aráàlú.
Kọ́ládé, sórí gbogbo ẹnikẹ́ni tí àwọn ẹ̀ṣọ́ bá ti mú wá sínú túbú ní àyè, ẹran òòṣà nírú wọn.
Orí mi o.
Olùwọ̀ náà máa ń pe irú wọn, wọ́n sì ti dẹran òòṣà. Ṣùgbọ́n sóòsì nǹkan fún mi.
Arẹwà ọba tí n bá ní nípa òun ṣe.
Àwọn ní nípa. Ohun èmi Adéṣẹwà ọmọọba láti jẹ́ kó fi mí sí aya lọ́ọ̀dẹ̀ rẹ, kémi gan sì fi ẹ sí adé orí mi.
Kí ni mo gbọ́ tẹ́ ẹ sọ? Lébi tí mo sá fún, mo kó sínú. Ẹ tún wá fi kúkú ikú fún mi. Yíò ní pé mo ti wá dáràn mọ́ràn, kò lè ṣeéṣe o. Èmi tí mò ń wọ́ ọ̀nà àbáyọ láti kúrò nínú àjàgà yìí, ẹ tún wá fi àjàgà kọ́ mi lọ́rùn, ẹ kò lè ṣeéṣe o.
Kọ́ládé, o mẹ́ni tí ń bọ́ ọ sọ̀rọ̀. Èmi Adéṣẹwà ọmọọba. Èmi ò kí ọ sínú ikú, mo fẹ́ fọ ayọ̀ nínú àjàgà ni. Tó o bá ti gbà láti fi mí ṣe aya lọ́ọ̀dẹ̀ rẹ, o ti bọ́nú àjàgà yìí, gbogbo ọ̀nà tó fi yọ jáde ní ń bá ọ wá. Ìwọ sáà ti fi mí ṣe aya lọ́ọ̀dẹ̀ rẹ.
Ẹ Adéṣẹwà, ṣé tí ń bá tiẹ̀ fi wá fi ń ṣaya, Ṣé inú túbú yìí ni wọ́n wá fi ń ṣaya ni?
Sáà ti gba nǹkan tí mo sọ kó máa ṣe adé orí mi.
Ẹ ó dáa náà, lọ́ba jẹ́ bí bẹ́ẹ̀ ló wù yín. Kékeré ní ìfẹ́, ìfẹ́ kéré gan. Kékeré láti wá gbogbo ọ̀nà kí n jáde kó nínú àjàgà yìí. Kékeré ní ìfẹ́.
Kọ́ládé, ó sì múnú ọmọ ọba dùn, yín sì múnú rẹ̀ dùn.
Elédùà, ṣé kìí ṣe pé àwọn aráàlú yìí dẹ̀mí sínú kùsì Adéṣẹwà ọmọ ọba tèmi láàbò? Ìwọ nìkan ló lè gbà mí.
Ẹ̀yin ìlú mòyìn. Kábíyèsí o. Ẹ̀ ń wò mí níran ni. Olùwọ̀ tá a mú. Òrìṣà kọ̀ ohun tí ò ṣẹlẹ̀ rí.
Ẹ̀yin àfiyèsí, ó ṣèmi náà kàyéfì gbà mọ́ gbọ́. Ẹ wá wò kábíyèsí, ọ̀pọ̀n tó fi rùlù yín ló fi rùlù àwa náà, kódà gbogbo lóye pátá ló fi rùnà, kò yá wa aráàlú lẹ̀.
Kábíyèsí olúwa mi, ọ̀rọ̀ yìí ṣe ń kọ yín lóminú ló ń kèmí náà lóminú. Ẹ wo balógun, nítorí ẹni ò ṣe wá sáàfin, ìtòun àtàwọn ọmọ ogun rẹ̀ ọ̀ndàfi tóun bá rí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ olùwọ̀ yìí. Ẹ wò ìyálóde náà, òun náà kọ̀ kó wà. Àmọ́ kábíyèsí olúwa mi, nǹkan kan ni ò yé mi dọ́tìlú yìí ti wà. Èmi ò gbọ́ rí o, pa amólùwọ̀ wọlé òòṣà, òòṣà kọ̀ òòṣà ò bá, èmi ò gbọ́ rí olúwa mi o, ọ̀rọ̀ yìí lé mi o.
Pọ̀ ọ̀tún ọ̀gá ń sọ̀tà àwọn ìyálóde àwọn balógun ni, èmi gan pápá sọ káàkiri. Tí ẹ bá ṣe pé mo wò pé kí ìlú ọmọ bàjẹ́, kò yẹ kí mi kọ́ wá sàfihàn, àmọ́ ẹ̀yìn tàlàfẹ́ fi lẹ́ni.
Ẹ wo ẹ̀yin olóyè, kò ṣẹlẹ̀ rí lórí Olúgbọ́n, kò ṣẹlẹ̀ rí lórí Àrẹ̀sà, kò ṣẹlẹ̀ rí lórí Ọ̀rọ̀gbọ́n àga, kò gbọ́dọ̀ bàjẹ́ lórí mi o.
Àbíyèsí o.
Ẹ wo ọ̀dà báyìí, ọ̀dà báyìí.
Mo yí ká ọ̀tún o, mo yí ká òsì, mo yí ká ọba,
Inú ẹ̀ yóò dùn, ọkàn rẹ yóò sì balẹ̀ ilẹ̀.
Ayin, àbíyèsí.
Adífálà.
Àbíyèsí. Ó ti wá jẹ́rú sẹ́wọ̀n lẹ́wọ́ rán sí mi.
Ọ̀rọ̀ tó o fi ránṣẹ́ sí mi ló jẹ́ kí n ránṣẹ́ sí ọ pé kó wá rí mi láàfin.
Ẹ mo jẹ́ pa dá nígbàgbà náà, ibi pẹlẹbẹ ló múri lẹ̀. Ọ̀rọ̀ yóò yé mi náà mọ́.
Ẹ̀yin Adífálà, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? Iṣẹ́ bàbá rẹ láwo ṣíṣe yìí. Wòmí, láti ìgbà tí bàbá rẹ ti ń dá bá ń lù yìí, kò sí fádárì, ó sì tún gbé sẹ́nu, ìwọ náà tún tẹ́wọ́ gbà. Ó sì ń bá, ó ń tù, ó ń tùbà, ó ń tùṣẹ́. Bó wà ní tèrò etí wá rí bó èmi lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wá ru ọwọ́ tó fi rí báyìí.
Ẹ̀yin òótọ́ ni, torí wọ́n ní tíná bá kú àfẹrúbojú ni, bọ́gẹ̀dẹ̀ bá kú afọmọ ìrọ́pò, tálájò bá sílé ọmọ ẹni ní jogún ẹni. Òótọ́ ogún bàbá mi mo jẹ. Èmi náà fi falẹ̀ rí ọ̀rọ̀ yóò yé mi.
Tó bá wá rí bẹ́ẹ̀, ó yá tún wò.
Tó bá wá jẹ́
Wọn ní kò tó fọ̀hún dá lójú wa.
Ìbá bàbá mi àgbọ̀nmìrègún o, akọ́dá ayé ìbá ṣẹ̀dá ayé ìbá o, àdáṣe ní mu ní ìbá kì í wọ̀ mọ́. Ìbẹ́lẹ̀ ọ̀gẹ́rẹ́ alápòkà, alápòore tí ọmọ aráyé ń pè ní alápòkà, iwájú ọpọ́n ọfọ́ ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọfọ́ ọgbọ́, olùmúlọ̀tún olùkọ̀rọ̀ ló ṣe àárẹ̀ ọpẹ́ ìta ọ̀run. Tó má fi re pé bí má fi bí péré má fòlòlò fọ̀hún o, bó bá ṣe jẹ́ ni kó wí o, tá a bá fọmọ lójú ayé ríran, èyí tá a bá fẹ́ báyìí báyìí ní wò.
Adífálà, inú ẹyin jù mí ló ti fẹ́ kí fá ni.
Àfíìsì, ohun tí mo rí lójú báyìí tóbi.
Àá Adífálà, ọ̀rọ̀ kì í tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ bù. Wò mí bẹ́ẹ̀ àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Ṣe bí ṣe bàbá rẹ ló pé. Adífálà, sọ ohun tó bá rí bẹ́ẹ̀ ni o.
Tó bá wá rí bẹ́ẹ̀. Àfíìsì olúwa mi, ohun tí fábí yé mi ni pé olùwọ̀ tá a mú yìí kò tún sólùwọ̀ mọ́ o, tirẹ̀ ò wọ̀ mọ́ pínrínpínrín. Àfi ká yá awólùwọ̀ mi kó sì tó tó bí ọjọ́ 7 ni. Ohun tí wọ́n bá wá sọ fún mi ni pé tó bá wá tó bí ọjọ́ 7 tá a bá wá rólùwọ̀ mi, àfíìsì olúwa mi o. Àfi kí bàbá ṣe bí àkìlọ̀.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi o.
Ẹ̀yin olóyè, Ifá ní kí n ṣe bí akin.
Ifá ló wí.
Ifá ló sọ, èmi kọ́, Ifá ló sọ o.
Ẹyin tá à ń sọ rèé o, sọ yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Mi wá dàbí ọ̀rọ̀ orógbó. Apá kò láwẹ́, ajẹ́ okòrò, a tún náà fi igi ẹ̀ dáná, arábá ń bí tún lọ́mọ ìyá òun lọ. Ṣùgbọ́n o, àwọn àgbà bọ̀, wọ́n ní tí ọ̀rọ̀ bá kọ òkè tó sì kọ ilẹ̀, ó tún níbi tá a gbé sí.
Kábíyèsí o. Kábíyèsí. Nínú ilé mo sì ń wò yìí. Tí mo sì ń wo bẹ́ẹ̀ sí ń ṣe kábíyèsí. Kí ló sojú orógbó yín tó fi dí bámbám? Kí ló ṣe obì àbàtà yín tó fi lẹ̀pọ̀? Kábíyèsí, kí ló ṣe àgbàlagbà yín tó fi sorí kodò tó ń ràrò kan? Làáhùn mi ní bàtà ń ké ló tù fẹ́.
Adéṣẹwà, kò tó rò. Olùwọ̀ èyí tí a mú nílùú yìí, òrìṣà kọ̀ tí ò ṣẹlẹ̀ rí lórí àwọn bàbá ńlá mi.
Kábíyèsí, ṣé òun lẹ wá ń rò?
Ṣé kò tó rò?
Òótọ́ ni kábíyèsí, ó tó rò. Ṣé ẹ rí ní ti olùwọ̀, òòṣà ò lè gbà á. Torí olùwọ̀ tẹ̀ ń wò kábíyèsí, ìfẹ́ èmi Adéṣẹwà ọmọọba ti fà mọ́. Ìfẹ́ òun náà sì ti fà mọ́ mi kábíyèsí. Torí èyí, òòṣà ò lè gbà á.
Adéṣẹwà, ta ní bá ní gbọ́? Adéṣẹwà ọmọ ọba, olùwọ̀ kò ṣẹlẹ̀ rí. Adéṣẹwà.
Fábùnmi. Fábùnmi. Kí ló dé? Báwo ló tún ṣe ń ṣe ẹ́?
Bàbá mi, torí bá fọ́ mi díẹ̀, àfẹ́mílẹ̀ inú bẹ̀rẹ̀ sí ní rún mi. Má jẹ́ kí n kú báyìí bá mi.
Mi ò ṣe é tì rí. Báwo ló ti wá jẹ́? Èmi tẹ́ pé tó bá gbá aláboyún wá, ó ń bí wẹ́. Tó bá ká láìsàn wá, ó ń gbà ìwòsàn. Á mi ì ṣe é tì rí.
Bàbá mi.
Mò ń jẹ́ ọ.
Ẹ̀yin lẹ fà á o.
Èmi mo fà á.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé àgbà tó bá rò ẹ̀fọ́ ọ̀kà, ọmọ rẹ̀ á jẹ ń bẹ̀.
Ọ̀rọ̀ ò yé mi.
Àwọn ìyàwó bàbá Kọ́ládé, kókó tó ṣe sórí Kọ́ládé ló dà sórí mi.
Ah ah ah, ó ti yé mi. Mò ń bọ̀, wàá gbádùn. Wàá gbádùn ọmọ mi. Wàá gbádùn. Ó ti dá, ó ti yé mi, mò ń bọ̀.
Ìyá Àlàní, Ìyá Àlàní, ó yá bóde kó já lọ, ó ṣàmọ̀pá ti pẹ́ mi pàdé ìyá.
Ó tiẹ̀ dá báyìí, ọjọ́ tójú bá fojú kojú, ọjọ́ ẹ̀ làwọ̀ ojú ń bàjẹ́. Òkúta ṣẹ̀ṣẹ̀ ti bóde.
Tẹ́sẹ̀ bá bóde kó faṣọ bò, kí ló dé?
Ẹ ti gbàgbé ni ètùtù tá gbé ọmọ mi ló forí ko.
Ìgbà tó wá forí kóńkọ́ kí ni tiwa?
Ó ń pawọ́ inú ihun, orí fífọ́, bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò rí nǹkan ṣe sí.
Ẹ tiẹ̀ dúró bàbá, ṣé gbà tẹ ṣiṣẹ́ fún wa ṣáà sanwó fún yín ni?
Ìgbà tí mo gbowó ńkọ́, ẹ dáná ogun kí n bá yá, ẹ gbómi jà kaná kí n bá bá wò. Èmi ni.
Kékeré tiẹ̀ nìyẹn o. Fúnra igi onífòfò ẹ ló fẹ́ tiná bọ ẹ lẹ́nu. Ó yá wa máa káàkiri gbogbo gbèríko kó máa polo ara ẹ̀ káàkiri. Kékeré ni tiwa o. Nǹkan tó bá wọn ẹ̀ kò pé bówó ẹ̀ kò pe Ṣàngó wá, kó pe ya wá bì kó kàn wá.
Ó gbélé gbọ́.
Ó dà. Mọ̀ dá olóòjà rẹ̀ já lọ síbi táwa ń lọ. Wo kò lè ṣe nǹkan fún wa. Gbogbo nǹkan tó béèrè la fún gbà tó wá dífá fún wa. Tí nǹkan bá ṣẹlẹ̀ sọmọ òun ló máa mọ nǹkan tó lọ fowó ara ẹ̀ fà. Já lọ síbi tá à ń lọ àti pẹ́.
Ẹ̀yin Adéfálà, àwa la pè ọ́. Àwọn olóyè a ti finú konú, a ti fikùn lukùn lórí ọ̀rọ̀ ìlú yìí náà ni. Ẹ̀yin lórí olùwọ̀ tá a mú tó ṣàkọ̀ tí ò gbà. Bó tilẹ̀ jẹ́ pé ọdún ọdún yìí àárí ṣe sọ̀rọ̀ tí a sọ yìí.
Tí bá sọ ọdún wa tí.
Ọdún kẹrin rèé tá a sọ yìí gbẹ̀yìn. Gbogbo wa la ní. Àmọ́ wọ́n fi kó bá a bí fálẹ́ẹ̀rè Bóyá olùwọ̀ yìí náà láwàá àbí ká jọba mi. A fẹ́ fi fá léèrè bó bá ti máa rí.
Ó dà, òun bá ti yá tán kì í yá pẹ́ mọ́. Tó bàbá mi Àgbọnnìrègún, ọdọwọ́ rẹ o, ọba ṣe rí ni kó wí o, má fi bíbélé, má fi re pé bí o, má fòlòlò fọ́hùn o. Tó iwájú ọpọ́n ọfọ́ ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọfọ́ ọgbọ́, olùmúlọ̀tún, olùkọ̀rọ̀ lósì, àárẹ̀ ọpọ́n ìta ọ̀run tá a bá fọmọ lójú àríran, èyí tá a fẹ́ báyìí báyìí ní wò. Tẹ́jà ńlá bá sọ lómi àrálẹ̀ omi, tí kọ̀ǹkọ̀ bá sọ lódò àrálẹ̀ odò. Ọ̀kànràn ọ̀kànràn mẹ́gún olúwọ̀run ó dáa fún àjànà. Nígbà tí bàbá ń ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé, wọ́n ní ọ̀run là iṣẹ́ kí ló fẹ́ lọ gbélé ayé ṣe. Nígbà tí olúwọ̀run dáfà fún olóhun ní ẹlẹ́gbàrá ọ̀run, ó ní tó bá wo òun, òun ló ṣe àìmúlẹ̀, tó bá wo òun, òun apẹ̀rẹ̀ dúdú lòun fẹ́ jẹ, tó bá wo òun, òun á sì pé pupa ní. Ẹ méjìlá wo ṣáà tún wò ó. Ẹ̀yin olóyè, ó gbé fóun fọlọ́hún rèé o, ó gbé fóun fọlọ́hún, ó ní ẹ bá mi gbé nǹkan mi, ó ní tèmi ni, ó ní tẹ̀yìn ni, ó ní ohun tẹni là gbé fẹ́ ni, ó gbé fóun fọlọ́hún, ó ní ẹ dóhun mi padà fún mi. Ẹ ohun tí fáfi yé mi ni pé olùwọ̀ tá a mú tẹ́lẹ̀ fún òrìṣà tórìṣà kọ̀, ohun tí fáfi yé mi ni pé òun lòun tó wá fẹ́ gbà padà báyìí o. Ni ohun tí fáfi yé mi o, kì í ṣe mi mo sọ o, Ifá ló sọ o, ohun tí n bá sì rí mo máa ń sọ. Mo sì mọ̀ pé fáàmì ọ̀tàn mi jẹ́ rí, kò fi bí péré rí, kò fi rí pé bí rí, kò fòlòlò fọhùn bí ọmọ èèyàn. Ifá bàbá mi ni mo jogún rẹ̀ ni, ó dá mi lójú.
Adífálà, ṣé olùwọ̀ tá a mú nígbà tí kábíyèsí wà láyé, ṣé òun náà ni Ifá tún béèrè fún?
Ẹ èmi kọ́ ọmọ sọ, Ifá ló sọ, ẹlẹ́rìí ìpín bá mi Àgbọnnìrègún.
Nítorí pé òun ló fi àárẹ̀ sí mi ní ọkàn tí mi fi lè wá sí ààfin déédéé.
Ìwọ nìkan kọ́ o, èmi náà mọ nǹkan tójú mi náà rí.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, ẹ má gbọ́rọ̀ nígbà tí ẹ bá ń gbagbá ọtí. Akílọ́ ti lọ, akíbọ̀ lọ, akíbọ̀ ni àwà yìí.
Ọ̀tún.
Kí ni?
Ẹ̀yin ẹ̀yẹ yóò dá o, ẹ̀ dá o.
Ẹ gbà mí.
Ẹ̀ dá o. Àti ká dojú ká ti bẹ́ẹ̀ ń tá a kú. Káwọn ẹjọ́ sunkún ẹni.
Táǹkó lágbolé yìí.
Ká búrì búrì ká fẹsẹ̀ kó káwọn ẹjọ́ sèyàn pẹ̀lẹ́. Ọ̀tún.
Kí ló ṣe ẹ́?
Tí kábíyèsí sì pé èmi àti ẹ tó bá wa sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Ọ̀tún.
Kábíyèsí olúwa mi o.
Òsìn. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ àṣà àti ìṣe ìlú wa yìí wípé tí ọba bá gbẹ́sẹ̀, àrẹ̀mọ tàbí ọkọ ọmọọba obìnrin, òun ló ní láti gorí àpèrè. Tí ẹ sì mọ̀ wípé Adéṣẹwà ọmọbìnrin kan ṣoṣo náà ni mo bí. Ọkọ Adéṣẹwà ló ní láti gorí àpèrè, wọ́n lè máa mú jọba.
Kábíyèsí olúwa mi.
Kábíyèsí, tí n bá gbọ́ yín lágbọ́yé dáadáa, nǹkan tẹ́ ń sọ ní ìsìn ni pé tó tápọ̀n bá gbó tó fẹ́ wọ̀, ẹni tí Adéṣẹwà bá mú wá bí adé orí ẹ̀, ó ní kó gorí àpèrè yìí. Ààyè kò wá ní pẹ̀tà lójú ràn yìí sì kọ́.
Ẹ ní kó kábíyèsí olúwa mi, ọdún òòṣà tá a fẹ́ ṣe tó kù jọ́ 3 lónìí, ẹ ṣe lẹ́yìn ọdún ọ̀hún kábíyèsí, ẹ fọwọ́ yín méjèèjì gbọ́mọ tuntun jó láàfin yìí kábíyèsí olúwa mi.
Ọ̀tún, ọ̀tún, ṣé kábíyèsí sọ fún ọgbọ́n fẹ́ kú ni?
Ṣé mo ní wọ́n kú ni?
Ẹ sọ jàre kábíyèsí, ẹ sọ, ẹ sọ.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Ẹ ìgbà náà wà ń kọ́.
Ọ̀tún.
Kí ni?
Ọ̀tún.
Ó sì.
Ẹ wọ bàbá wa bá lọ̀rọ̀.
Àwọn bá lọ̀rọ̀ tiẹ̀ náà.
Adébálà, ṣé nǹkan tó sọ yìí sọ dá ọ lójú pé tí fáwí lọ sọ̀hún?
Mo wá parọ́ fún yín rí ni.
Kò burú. Balógun, ṣé nǹkan tí Adébálà wí oṣù wọn náà faramọ́?
Ṣẹ́rí, ẹ má lọ lọ́fun, ẹ jẹ́ àgbà bó ṣe wí.
Ìyálóde, nǹkan tí Adébálà wí wọn náà faramọ́.
Mo faramọ́, toróbìnrin ni mí láàrin yín.
Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kàn sọ́lẹ̀ kò wá tán. Oníyẹ̀yẹ́ ni ọ́, oníyẹ̀yẹ́ ni ọ́, oníyẹ̀yẹ́ ni ọ́, olóògùn àbùkù. Àwọn ta ni?
Ọ̀rọ̀ yín yé mi.
Tẹ̀kọ́ yé mi náà.
Ọ̀rọ̀ yín yé mi.
Tẹ̀kọ́ yé mi náà.
Ẹ wọ ẹ lè bàlú ìjẹ́.
Ìwọ kò lè bàlú ìjẹ́. Ìwọ kò lè bàlú ìjẹ́ ọ̀tún. Oṣooyè.
Ẹ ló bàjẹ́.
Ẹ yàrá ti fi mí lẹ̀.
Yàrá de.
Kí ni?
Èmi ò fi ohun ńlá àti alágbára hàn yín tí ẹ̀yin kò mọ̀. Kọ́ládé, títí di èmi.
Kò tẹ́kùn mi. Mi ò rí Kọ́ládé mi, kò síbi tí n tí wà dé.
Ó ní kó o gbó, kó o tọ́, kó o fọwọ́ pawú.
Òun à ń wí òun nìyí o, òun ló dolú ndìkà rẹ̀ ní olè sọ̀rọ̀ yìí o, mi ò mọ̀ ibo la fẹ́ sọ, kí la fẹ́ ṣe.
Ọ̀ wá sọ̀rọ̀.
Ṣòro ọmọ Kọ́ládé tá à ń sọ nípa èyí tó jólúwọ̀ yìí, èmi ti fi lálàá.